Ọ̀sẹ̀ tuntun.
We thank God for last week.
A dúpẹ́ fún Ọlọ́run fún ọ̀sẹ̀ tá a lò kọjá àti tó lọ lọ́hùn-ún.
It's about the sixth week we have been running this program.
Ó ti tó bí ọ̀sẹ̀ 6 tá a ti ń bá ìpàdé yìí bọ̀.
Thank God for those who are listening to us
A dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń tẹ́tí sí wa lórí WhatsApp,
on WhatsApp and on YouTube and on Facebook.
lórí YouTube àti lórí Facebook bákan náà.
And then we thank God this week, this very Sunday,
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pàápàá ní ọjọ́ Olúwa tó kọjá.
we started the radio program.
A bẹ̀rẹ̀ iṣẹ́ wa lórí ẹ̀rọ rédíò.
And by 9 a.m. to 9:30
Àti pàápàá láti aago 9 àárọ̀ di aago 9:30 àárọ̀ lórí Miliki FM.
on Miliki FM, You should be able to listen to what God is saying through us.
Ẹ máa ní àǹfààní láti tẹ́tí sí wa.
We have also created the platform
A ti pèsè àyè kan sílẹ̀ bákan náà
because many of us complain that that time they will be in church.
nítorí ọ̀pọ̀lọpọ̀ wa ló ń ṣàlàyé àwa wípé àwọn wà nílé ìjọsìn àwọn.
We want you to understand that we are targeting those who are not in church
A fẹ́ kó yé wa wípé àwọn tí wọn ò sí ní ilé ìjọsìn ní àkókò yìí,
and who should hear the word of God,
àwọn bákan náà gbọ́dọ̀ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
who can one way or the other find their way back to the church.
Èyí tó túmọ̀ sí pé ní ọ̀nà kan tàbí òmíràn wọ́n ó di ẹni tí ó ń lọ sílé ìjọsìn.
And then those who are in their workplace at that time,
Àti àwọn tó wà ní ẹnu iṣẹ́ wọn ní àkókò yìí, àbí àwọn tó wà lójú ọ̀nà tó ń rìn lójú pópó, àwọn tí wọ́n lè yí ẹ̀rọ wọn
or those who are on the road at that time, who can just tune into the radio and then listen to what God is saying.
tí wọ́n sì gbọ́ ohun tí Ọlọ́run fẹ́ sọ fún wọn.
So in the announcement, we have given the address of the church
Nínú ìkìlọ̀, nínú àwọn ìfilọ̀ wa, a ti sọ àdírẹ́sì ìjọ wa
so that you can trace and then the phone number.
àti ẹ̀rọ alágbèéká wa bákan náà.
You can call us, you can WhatsApp, you can get information more about the programs of the
Ẹ lè pè wá, ẹ lè sọ̀rọ̀ sí wa lórí WhatsApp kí ẹ mọ ohun tó ń lọ lórí àwọn ohun tó kù.
So we are using it We are using it to appreciate God
À ń lo àkókò yìí láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
And appreciate week.
Láti ọ̀sẹ̀ tó ń bọ̀ lọ,
We'll be giving out weekly questions, daily questions
a ó máa fi àyè sílẹ̀ fún àwọn ìbéèrè ojoojúmọ́ èyí tí ẹ lè béèrè ìbéèrè.
in which you can ask. I mean, which we will ask you,
Àwa ó béèrè ìbéèrè lọ́wọ́ yín, ẹ̀yin ó dá wa lóhùn
and then you will respond in order to encourage us from gaining some of the things we are sharing.
láti lè máa ru wá sókè lórí àwọn ohun tí à ń gbé kalẹ̀ síwájú yín,
So that it will help us to apply it appropriately.
èyí tó tún lè ràn wá lọ́wọ́ láti lè lò bí ó ti tó àti bó ti yẹ.
Today, we are this week, we are going to be discussing about identifying your enemy.
Lónìí àti ní ọ̀sẹ̀ yìí, A fẹ́ máa yànnàná ohun tí à ń pè ní mímọ̀ ọ̀tá wa.
We want to know, tell you exactly who is your enemy.
A dẹ̀ fẹ́ sọ fún wa ẹni tí ó jẹ́ ọ̀tá oníkálukú gangan
And they want to tell us the origin of wickedness in this world.
àti ohun tí ó mú ìpìlẹ̀ búburú wá nínú ayé tá a wà yìí.
And then I will enjoin us to get our Bible ready
À ń rọ̀ wá pé kí a gbé Bíbélì wa sí tòsí àti ohun ìkọ̀wé wa gbogbo, nítorí ọ̀pọ̀ ohun tí a ó ṣe àjọpín rẹ̀ níbí fún ọ̀sẹ̀ yìí
and then our Bible and jotter. Because some of the things we are going to share for this week may need further research on our part.
ó lè nílò àwọn ohun tí àwa gan yóò yànnàná tí a ó lọ máa ṣe ìwádìí nípa ẹ̀,
In which it will help us to understand more deeper than the time we have. We only have 10 minutes.
nínú èyí tí a ó ní oore ọ̀fẹ́ láti mọ̀ síwájú sí i, nítorí àwọn àkókò tá a ní ó kúrú.
But what we are only going to just scratch the surface.
A ó mú lórèfé.
But it is you that we have to go deeper.
Ṣùgbọ́n ẹ̀yin lẹ ó lọ síwájú láti lọ mọ̀ sí i.
Number one, let's start from Psalm 105, verse 24 and 38. Psalm 105, verse 24.
And he increased his people greatly
Ó mú àwọn ènìyàn rẹ̀ bí sí púpọ̀ púpọ̀.
and made them stronger than their enemies.
Ó mú wọn lágbára ju àwọn ọ̀tá wọn lọ. You see that? Let's read verse 38.
Egypt was glad when they departed, for the fear of them fell upon them.
Inú Egypt dùn gbà tí wọ́n ń lọ, nítorí pé ẹ̀rù wọn bà wọ́n. You see that?
A rí èyí.
So there is evidence that there are enemies,
Èyí fi hàn wá pé àwọn ọ̀tá wà.
and you should identify who is your enemy.
Àwa gan a gbọ́dọ̀ wádìí wọn kí a sì mọ̀ wọ́n.
Number one, your enemy is anybody that puts you in a disadvantaged position.
Àkọ́kọ́, ọ̀tá rẹ jẹ́ ẹnikẹ́ni tó bá fi ọ́ sí ibi tí kò tọ́.
Sometimes many of us behave the way we behave because of the condition.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni onírúurú ènìyàn máa ń hùwà nítorí ibi tí wọ́n bá ara wọn.
The situation and the conditions of people find themselves is the reason why they are committing sin.
Ìpele àti ibi gangan tí wọ́n bá ara wọn, èyí ló ń fa ìdí tí wọ́n fi ń dẹ́ṣẹ̀.
Many people will not have steal.
Ọ̀pọ̀lọpọ̀ ni kò fẹ́ jalè.
Many people will not have still sleep under the bridge.
Ọ̀pọ̀lọpọ̀ ni ò fẹ́ sùn sábẹ́ bridge.
Many people will not have even died.
Ọ̀pọ̀lọpọ̀ ò fẹ́ kú.
Many people will not have been in the hospital.
Ọ̀pọ̀lọpọ̀ kò fẹ́ wà nílé ìwòsàn.
Many people will not be in prison.
Ọ̀pọ̀ ò tiẹ̀ fẹ́ wà nínú túbú.
Many people will not be committing fornication and adultery.
Ọ̀pọ̀ ò fẹ́ ṣe àgbèrè tàbí panṣágà.
Many people will not be even be arrogant.
Ọ̀pọ̀ ò tiẹ̀ fẹ́ jẹ́ ẹni tó jẹ́ oníjàgídíjàgan.
But some people put them in a situation where that is the reaction they are giving out of it.
When you are innocent.
Ọ̀tá rẹ jẹ́ ẹni tí ó ṣì ọ́ lọ́nà nígbà tí ìwọ jẹ́ ẹni tí kò mọ nǹkan.
Many a times, we are ignorant.
Ọ̀pọ̀ ìgbà, a jẹ́ aláìmọye.
Many a times, we are innocent.
Ọ̀pọ̀ ìgbà, a jẹ́ ẹni tí kò mọ̀ rárá.
Many a times, we are sincere.
Ọ̀pọ̀ ìgbà, ọ̀pọ̀ ìgbà la jẹ́ olótìtọ́.
Many a times, we are soft-minded.
Ọ̀pọ̀ ìgbà, a jẹ́ ẹni tí ọkàn rẹ̀ tutù.
We are genuine.
A jẹ́ ẹni tí ó jẹ́ ẹni tó dúró déédéé.
We are pure.
A jẹ́ ẹni tó mọ́.
But some people, at that time, they will mislead you.
Ṣùgbọ́n àwọn ẹ̀mí ní àkókò yìí, wọ́n á ṣì ọ́ lọ́nà.
We have had corrupt teachers in our schools.
A ti rí ọ̀pọ̀ tó jẹ́ àwọn olùkọ́ tó jẹ́ onídìíbàjẹ́ nínú iléèwé wa.
Who, when we are learning from them, instead of them to teach us the right thing, they will be teaching us the wrong thing.
Àwọn tí à ń kẹ́kọ̀ọ́ láti ọ̀dọ̀ wọn, dípò kí wọ́n kọ́ wa ní ohun tó tọ́, wọ́n máa kọ́ wa ní ohun tí kò tọ́.
They will not give us the right discipline we need.
Wọn ò ní fi ìbáwí tó tọ́ tí ènìyàn nílò fún irú ẹni bẹ́ẹ̀.
They will be using us to satisfy themselves.
Wọ́n wá máa lò wá gẹ́gẹ́ bí ohun tí wọ́n fi ń lu ara wọn.
Some parents are like that too.
Ọ̀pọ̀ òbí gan lórí bí irú àwọn èèyàn wọ̀nyí.
They misled their children even when the children are small.
Wọ́n máa ń ṣì àwọn ọmọ wọn lọ́nà nígbà tí wọ́n bá wà ní èwe.
When a parent is abusing another person behind and the children is available at that time.
Nígbà tí òbí tó bá ń bú ẹlòmíì ní ojú àwọn ọmọ rẹ̀.
When a parent is talking or gossiping or committing sin in his presence of the children, when the children does not even know the right from the wrong.
Nígbà tí òbí tó bá ń rojọ́ ẹlòmíràn lójú irú àwọn ọmọ tí wọn ò mọ nǹkan kan.
At that point, the enemy of that innocent person is the parent.
Irú ìpele tí à ń sọ yìí, irú àkókò yìí, òbí ni ó jẹ́ ọ̀tá fún irú ọmọ bẹ́ẹ̀.
At that time, the enemy of that student, innocent student, is the teacher.
Irú àwọn tí a ti sọ sẹ́yìn, irú àwọn ọmọ bẹ́ẹ̀, olùkọ́ wọn òun ni ọ̀tá wọn.
And many commonly, our spiritual leader can be our enemy who are taking advantage of our innocent life.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àwọn tó jẹ́ ẹni tó ń darí wa nínú ẹ̀mí, nígbà tí àwa kò bá mọ̀ kan, wọ́n lè dúró gẹ́gẹ́ bí ọ̀tá bákan náà fún wa.
When you are innocent and you don't know anything,
Nígbà tí o bá jẹ́ aláìmọ̀kan,
it is a risky situation because the people that you believe that should teach you the right thing can be the people that influence you to do the wrong thing.
Ó jẹ́ àkókò tí ó léwu fún ènìyàn nítorí irú àwọn tí òun wò gẹ́gẹ́ bí aṣíwájú tó yẹ kí wọ́n máa sún ẹ síwájú, wọ́n lè jẹ́ ẹni tó máa máa mú ọ kọsẹ̀.
Many are doing drug trafficking today. Somebody led them there.
Ọ̀pọ̀ ló wà nínú ká máa gbé ògùn olóró káàkiri gbogbo orílẹ̀-èdè, ẹnìkan ló rú wọn sókè láti máa ṣe èyí.
Number three,
Ìpele kẹta,
those who take advantage of you when you are helpless.
Àwọn tó jẹ́ pé wọ́n lo àkókò yìí àti àwọn ìpele tó wà nígbà tó jẹ́ pé ò ní agbára tàbí okun kankan.
Sometimes you are sick.
Bóyá nígbà tó wà nínú àárẹ̀.
At that time of sickness, you are helpless.
Àkókò tó wà nínú àárẹ̀ yìí, o ò ní okun láti ṣe ohunkóhun.
At that time, anything that anybody does to you, you are at the mercy of that person.
Ohunkóhun tí ẹnikẹ́ni bá ṣe fún ọ ní àkókò yìí, o ò ní agbára láti yí padà.
Sometimes you can have spiritual problem.
O lè ní àwọn ìṣòro ti ẹ̀mí.
At that time, whatever anybody does to you is you are the mercy of that person.
Nírú àkókò yìí, Ohunkóhun tí irú ẹni bẹ́ẹ̀ bá ṣe fún ọ, o ò lágbára kankan láti yí padà.
Sometimes you can have financial challenge.
Ọ̀pọ̀ ìgbà ló tiẹ̀ lè jẹ́ pé kò sí owó lọ́wọ́ rẹ.
Whoever is taking advantage of you when you are helpless is your enemy.
Irú ẹnikẹ́ni tó bá ń lo irú àkókò tí ò ní okun tàbí agbára láti ṣe ohun tó yẹ kó o ṣe yìí, ó jẹ́ ọ̀tá rẹ.
They can deceive you.
Wọ́n lè tàn ọ́ jẹ.
They can distort you.
Wọ́n lè yí ọkàn rẹ padà sí ohun mìíràn.
People like that are your enemy.
Irú àwọn ohun ẹ̀dá tó bá ń ṣe èyí fún ọ, wọ́n jẹ́ ọ̀tá fún ọ.
Number four,
Ìpele kẹrin,
those who are using you to build their own life, their career, their ministry, and their business, they are your enemy.
Ẹ̀dákẹ́dá tó bá ń lò ọ́ láti fi ru ara wọn sókè ní ọ̀nà ti iṣẹ́ wọn tàbí ní ọ̀nà okòwò wọn tàbí ní ọ̀nà iṣẹ́ ìránṣẹ́ wọn, wọ́n dúró bí ọ̀tá fún ọ.
The way God does is that you will use ministry to build people, not people to build ministry.
Bí Ọlọ́run ti ṣètò rẹ̀ kalẹ̀ rèé pé kí Ọlọ́run kó lo àwọn ènìyàn láti lò ó fún iṣẹ́ ìránṣẹ́, kì í ṣe pé kí ó lo iṣẹ́ ìránṣẹ́ fún ìwọ.
Sometimes they use it to build their family.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà náà máa ń lò ọ́ láti fi kọ́ ẹbí wọn.
Maybe you want to go and live with them.
Bóyá o lọ gbé pẹ̀lú wọn.
Then you are the one that they will use to train their children.
Ìwọ ni wọ́n máa wá lò láti kọ́ àwọn ọmọ wọn.
While they use their own, their children will have a soft life,
Àwọn ọmọ wọn yóò máa gbé ìgbé ayé ìdẹ̀rùn, ìgbé ayé tó rọrùn.
easy life, and they make you pass through the hard life.
Ìwọ wá máa la ìlà kọjá tó le.
While the children are flying around,
Nígbà tí àwọn ọmọ wọn tó ń fò káàkiri orílẹ̀-èdè, ìwọ wà níbì kan tó ti ń rákòrò.
they abandon you to be crawling. It happens over and over and over again.
Irú àwọn ohun báyìí ó wá ń ṣẹlẹ̀ ní ọ̀pọ̀ ìgbà.
Especially when you are dependent on some people.
Pàápàá nígbà tó o bá jẹ́ pé o sinmi lé ènìyàn.
People like that will use you to build their business, career, their ministry, and leave you to yourself.
Irú àwọn èèyàn báyìí, wọ́n ó lò ọ́ láti ṣe máa kọ́ àwọn ohun tó ń jẹ́ ilé tiwọn, Iṣẹ́ ìránṣẹ́ wọn àti okòwò wọn.
Many adults today who are regretting their life are because of where they live for the first 20 or 25 years of their life.
Ọ̀pọ̀ tó ti dàgbà tàbí tó ti gbó nínú ọjọ́ orí ló jẹ́ pé wọ́n ń kábàámọ̀ lónìí nítorí irú ibi tí wọ́n gbé.
People like that, my God will save you.
Irú àwọn ẹ̀dá báyìí, Ọlọ́run nìkan ló lè gbarú wọn là.
Our God will deliver you.
Ọlọ́run yóò gbà wọ́n là, yóò sì tú wọn sílẹ̀.
God can restore your wasted years.
Ọlọ́run lè dá ọ padà, ó lè mú ọ padà bọ̀ sípò.
And one of the prayer of Jesus is that deliver us from our enemy.
Ọ̀kan lára àwọn àdúrà tí Jésù máa ń gbà nígbà gbogbo ni pé gbà wá lọ́wọ́ àwọn ọ̀tá wa.
And this week we will be talking extensively about it.
Nínú gbogbo ọ̀sẹ̀ yà á máa yànnàná lórí ẹ̀.
The Lord will help us in Jesus' name.
Ọlọ́run yóò ràn wá lọ́wọ́.
We will continue tomorrow by the grace of God.
A máa tẹ̀síwájú nípa orí ọ̀fẹ́ Ọlọ́run lọ́la.
Once again, the radio program will start this morning.
Lẹ́ẹ̀kan sí i, Àgbékalẹ̀ rédíò wa yóò bẹ̀rẹ̀ ní òní.
Miliki FM, 9 to 9:30.
Miliki FM, aago 9 sí 9:30.
Then you can get the link where you can, because the message you want to be sending it on you on WhatsApp.
A ó máa fi ibi tí ẹ ó ti rí i tàbí ibi tí ẹ ó ti bẹ̀rẹ̀ sí ní gbọ́, a ó máa fi ránṣẹ́ sí yín lórí WhatsApp.
So that if you miss it on radio, you can get it on WhatsApp.
Tí ẹ ò bá lè gbọ́ lórí rédíò, ẹ ó lè padà sí lórí ẹ̀rọ WhatsApp yín.
Just join the WhatsApp.
Ẹ darapọ̀ mọ́ WhatsApp.
God bless you in Jesus' name.
Ọlọ́run yóò bùkún fún yín.
We will continue tomorrow.